Ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ni ọjọ́ Ẹtì, ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìyípadà àtòkè wá. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì, orí 146 ẹsẹ̀ 1, Psalm 126 verse 1. Nígbà tí Olúwa mú ìkólọ Síónì padà, àwa dàbí ẹni tí ń lá àlá. Orin Dáfídì orí 146 ẹsẹ̀ 1, Psalm 126 verse 1. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Matthew orí 17, a ó kà á láti ẹsẹ̀ 14 títí dé ẹsẹ̀ 18. Nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ ìjọ ènìyàn, ọkùnrin kan sì tọ̀ ọ́ wá, ó kúnlẹ̀ fún un, ó sì wí pé, Olúwa, ṣàánú ọmọ mi, nítorí ó ní wárápá, ó sì ń joró gidigidi. Nígbà púpọ̀ ni í máa ṣubú sínú iná àti nígbà púpọ̀ sínú omi. Mo sì mú un tọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ wá, wọn kò sì lè mú un lára dá. Jésù sì dáhùn ó wí pé, Háà! Ìran aláìgbàgbọ́ àti alárekérekè yìí, èmi ò ti bá yín gbé pẹ́ tó, èmi ò sì ti mú sùúrù fún yín pẹ́ tó. Gbé ọmọ náà tọ̀ mí wá nísìnyí. Ẹsẹ̀ 18, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Jésù sì bá a wí, ẹ̀mí èṣù náà sì jáde kúrò lára rẹ̀, a sì mú ọmọ náà lára dá ní wákàtí kan náà. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní ọdún 1984, arábìnrin kan wá bá mi láti ìpínlẹ̀ Ọ̀yọ́, Nàìjíríà fún àdúrà nípa ètò ìṣúná rẹ̀. Mo sọ fún un, má ṣe ìyọnu, Ọlọ́run yóò pèsè fún ọ, o lè máa lọ ilé nísinsìnyí. Ó wí pé mi ò lè lọ sílé nítorí mi ò ní owó láti rìnrìn àjò padà. Èmi náà ò sì ní owó púpọ̀ ní ìgbà náà, ṣùgbọ́n mo pín owó kékeré tí mo ní sí méjì, mo sì kó ìdajì fún un. Èyí ṣẹlẹ̀ ní oṣù kẹfà. Ní oṣù kẹjọ tó tẹ̀lé, ó padà wá, ó sì ra màálù ńlá fún ìpàdé ìjọ ọdọọdún. Ọlọ́run lè yí ìtàn àwọn ènìyàn padà kí ó sì mú kí ayé wọn dára ní àárín àsìkò kékeré. Ní àwọn ọdún sẹ́yìn, mo gbọ́ ìtàn obìnrin kan, ẹni tí ó jẹ́ àgàn. Olùṣọ́ àgùntàn rẹ̀ tí ń gbàdúrà pẹ̀lú rẹ̀ fún èso ti inú fún àìmọye ọdún, ṣùgbọ́n ohunkóhun kò ṣẹlẹ̀. Níparí, olùṣọ́ àgùntàn pè é, ó sì wí pé, gbogbo àwọn àgàn yòókù tí mo ti gbàdúrà fún ti di ìyá ọmọ. Kí ló dé tí ọ̀rọ̀ rẹ fi tayọ? Obìnrin náà wá sọ fún olùṣọ́ àgùntàn pé nígbà tí ó kéré, ó lóyún, ó sì gbìyànjú láti ṣẹ́ èyí tí ó kùnà. Láti gba ẹ̀mí rẹ̀ là, àwọn dókítà yọ ilé ọmọ rẹ̀. Olùṣọ́ àgùntàn béèrè, ṣé ohun tí ò ń sọ ni pé o kò ní ilé ọmọ? Obìnrin náà dáhùn, bẹ́ẹ̀ ni. Olùṣọ́ àgùntàn náà tún béèrè, kí ló dé tí o fi wá ń sọ pé kí n gbàdúrà pé kí o lóyún? Obìnrin náà dáhùn, ṣùgbọ́n ẹ̀yin lẹ kọ́ wa pé pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ni ṣíṣe. Láti ọjọ́ náà, olùṣọ́ àgùntàn bẹ̀rẹ̀ sí ní yẹra fún un. Nígbàkúgbà tí ó bá rí obìnrin náà tó ń bọ̀ ní ọ̀nà kan, yóò gba ọ̀nà mìíràn kọjá lára rẹ̀. Èyí tẹ̀síwájú fún ìgbà díẹ̀. Lọ́jọ́ kan, obìnrin náà sọ fún ara rẹ̀ pé kò burú, tí olùṣọ́ àgùntàn bá ń yẹra fún mi, màá gbé ojú mi kúrò lára rẹ̀, Màá sì gbé e sókè sí Ọlọ́run. Ní alẹ́ náà, ó lá àlá kan nínú èyí tí ó ń dúró nínú yàrá kan ní ìhòhò. Ọkùnrin gíga kan jáde láti inú ògiri pẹ̀lú awọ ẹranko ní ọwọ́ rẹ̀. Ẹ̀rù bà á gidigidi débi pé kò lè mira. Nígbà tí ọkùnrin náà dé ọ̀dọ̀ rẹ̀, ó fi awọ ẹranko náà yí i ká, ó sì pòórá. Nígbà tí ó jí, ó ń gbọ̀n, ó sì ń làágùn. Ṣùgbọ́n lójú ẹsẹ̀, ó mọ̀ pé Ọlọ́run ti wá láti fún un ní ilé ọmọ tuntun. Lónìí, ó jẹ́ ìyá àwọn ọmọ púpọ̀ tó rẹwà. Olùfẹ́, Jésù ni ọ̀gá àgbà níbi tí a yí àwọn ìṣẹ̀lẹ̀ òdì padà. Tí o bá kojú èyíkéyìí ìṣẹ̀lẹ̀ aburú nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́, mo pàṣẹ pé Ọlọ́run yóò fún ọ ní ìyípadà tó lágbára ní orúkọ Jésù. Àmín. Kókó ọ̀rọ̀. Ọlọ́run lè yí èyíkéyìí ìṣẹ̀lẹ̀ òdì padà láti ṣe àfihàn ògo rẹ̀. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Safanáyà orí 1 sí 3 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Oníṣègùn ńlá wà níhìn-ín.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.